Alágbára ayé, alágbára máa ń mèrò bàbá ọ̀lẹ. Báwo ni gbẹ̀yìn ẹ ṣe máa rí? Nigerian politicians, ibi tẹ́ ń bá lọ yìí, kí ló máa gbẹ̀yìn yín? Kí ló máa end yín? Ǹjẹ́ tí ẹ ronú sí jọ̀kànjọ̀kàn pé èso àwọn Nigerians ní ọjọ́ kan ọjọ́ kan wọ́n lè pàdídà kán padà lé ajá ọdẹ yín? Ẹ mọ̀. Alágbára ayé, gbogbo olórí tó ń fìyà jẹ mẹ̀kúnnù, gbogbo olórí tó ní okùn tí mẹ̀kúnnù máa gbà, ǹjẹ́ tí ẹ ronú jọ̀kànjọ̀kàn kẹ́ wo ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ mi? Liberian president ni Samuel Doe, Barrister of his blessed memory, bàbá mi Agbájélọlá Síkírù Àyìndé Barrister. Àwọn yẹn ti kọrin, wọ́n ti kọrin tán. Wọ́n ní tá bá rántí ikú Samuel Doe yìí, Liberian president, ṣe yẹn bójú mu? Àìnítẹ́lọ́rùn ló ń da Samuel láàmú o. Ilé ayé lẹ́rí yẹn, gbogbo wa la rí fídíò yìí. Ẹ̀rù bá mi, ara mi àbẹ́rù bẹ̀yìn kàmí kùnyàn bí ẹni kun ẹran, kàmí kùnyàn bí ẹni kun ẹran. Òdìdí olórí ìlú o, àtúbọ̀tán lẹ́rí yẹn o. Ẹ jẹ́ kájọ gbà yìí ká fi kọ́gbọ́n. Èè kò ní bọ́ọ̀bà àkóso láyéláyé, kò ní bọ́ọ̀bà àkóso láyéláyé, èè kò ní bọ́ọ̀bà àkóso láyéláyé, kò ní bọ́ọ̀bà àkóso láyéláyé. Ẹni tí Ṣàngó àlà tó bá yarí, tó bá yarí tójú ẹ̀ wọlẹ̀, kódà bó rọ́ọ̀yà kò lè bá wọn bú. Ìjọ ọjọ́ kan ń bọ̀, gbogbo agbára tẹ́ ẹ ní, Nàìjíríà á dìde, wọ́n á gba ẹ̀tọ́ wọn lọ́wọ́ yín, bóyá ẹ fẹ́, bóyá ẹ kọ̀. Gbogbo ṣìkàṣìkà tó bá rántí ikú Gáà kó ṣòótọ́. Gbogbo alágbára ayé, mo lè pa, mo lè jí, tí n bá wí, kò sẹ́ni tó gbọdọ̀ sọ̀rọ̀ lé. Tẹ́ bá rántí ikú Ẹfúnṣetán, ẹ mọ̀ pé Ọlọ́run ọba nìkan ló ń jẹ́ alágbára. Ah, when I talk, nobody dare talk. When Elédùmarè sef talk, people dey challenge am now. Ẹ ráyé yín, ẹni tẹ́ ń wò lẹ́gbẹ̀ẹ́ mi. Ẹ ká sáré sọ̀rọ̀ díẹ̀ nípa Liberian president. Tó tá bá ń sọ̀rọ̀ Ẹfúnṣetán, tá à ń sọ̀rọ̀ Gáà, Báṣọ̀run Gáà, ẹ máa ní ìyẹn ti di tàn, àrọ́bá nìyẹn, ṣóṣojú ẹ kò ṣojú wa. Àmọ́ ọmọdé tí ò bá tàn á bá àrọ́bá. Ikú Samuel Doe yìí, ó ṣojú èmi àti yín láàrin 1980 sí 1990. Ah! Samuel Doe, ó mi Liberia gbùdùgbùdù, ó ṣe Liberia bí ọṣẹ ṣe ń ṣojú. Ah! Ta ló ń jẹjá ní mọ́ṣáláṣí? Ta ló jẹ́ gbójú wo olóró Samuel Doe láì ṣàwo? Kò sí. He was just 29 years nígbà tí power bẹ̀rẹ̀ sí ní gùn. Ó ṣe military leader lé wọn lórí, ó bọ́ aṣọ ológun lẹ̀, ó wọ agbádá gẹ́gẹ́ bí ṣe ń ṣe Nàìjíríà náà. Ó tún ṣe ìjọba alágbádá lé wọn lórí. Samuel Doe, tá bá pèrè akọni, a máa ń fi dà lálẹ́ gàràgà ni. Ta ló fẹ́ bí? Ta ló fẹ́ mu? Who dare talk where Samuel Doe talk? Nobody. Ẹ o, ìjọ ọjọ́ kan lè sú àwọn ará Liberia náà pàdídà, wọ́n padà lé ajá ọdẹ. Lọ sórí Wikipedia kó lọ wò ó, wọ́n á sọ fún ẹ. Béèrè pé ibo ni last resting place Samuel Doe? Ìgbà Samuel Doe kú, Liberian president, ibo ni wọ́n sin sí? Wikipedia will tell you. Body lost or destroyed. Ọ̀rọ̀ yẹn lágbára. So kò ní orí orórì. He never has a resting place. O lè ní gẹ̀gẹ̀ tó máa kú kíní kan kíní kan. Wò ó, asáré wọnú ìtàn Samuel Doe díẹ̀. Gbogbo àlà ń gbàdúrà ká dàgbà, ká dògbò, ká má fọjọ́ ọlọ́jọ́ lọ. Samuel Doe fi ọjọ́ ọlọ́jọ́ lọ ni, nítorí pé agbára intoxicate ẹ̀. Ó wọ̀ ọ̀run hàn hàn bí ẹni tí ò ní kú mọ́. Ó sọlé ayé dà wá lọ. Àwọn tó gbójúlé l'Amẹ́ríkà, ó ní àwọn ọ̀rẹ́, ó ní connection gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ṣe ní connection káàkiri, tẹ́ ń fi owó Nàìjíríà tẹ́ fi ń fò káàkiri.
Gbójúlé pé kò sí tó máa ṣẹlẹ̀. Ó fẹ́ gbọ́ ara àwọn security tó ń ṣọ́ ẹ̀, inú wọn ò dùn sí ẹ̀. Wọ́n wà pé mo sọ fún ẹ pé Samedo ti ṣèjọba ológun rí o. Tí yóò bá dẹ̀ jẹ́ ológun, kò ní ṣèjọba ológun rí. Last last, àwọn ọmọ ológun wọ́n ra Samedo kalẹ̀, àwọn ni wọ́n mú kalẹ̀. Ojú Samedo báyìí ni wọ́n ti ń kún, wọ́n kún bí ẹ ń kun ẹran ni. Ó lajú ẹ̀ kalẹ̀ báyìí, etí ẹ̀ wọ́n gé, wọ́n jù sí lẹ́nu, wọ́n ní kó máa jẹ́. Ǹjọ́ fi ọ̀rọ̀ yẹn ṣíra rẹ̀? Have you ever put yourself in the Samedo shoe? Pé ṣé kí ní lè ṣẹlẹ̀ sí wọn náà jọ̀kanjọ̀kan? Ó pé àwọn Nigerians ò lè ṣe ẹ. Samedo no believe pé àwọn Liberians lè ṣe. Wọ́n gé etí ẹ̀, wọ́n ní kí president máa jẹ etí. Wọ́n fídíò ẹ̀, wọ́n kámẹ́rẹ̀, wọ́n bọ́ sí òwò ọmọlúwàbí gólótó ló wà. Ó ké, ó pariwo, ó bẹ̀bẹ̀ fún àánú. Omijé ojú ẹ̀ tọrọ àánú, òun fúnra rẹ̀ lanu, ó bẹ̀bẹ̀ fún àánú. Ṣùgbọ́n àwọn èèyàn wọ́n ti decide, wọ́n ti mọ tán fẹ́, wọ́n ti mọ tán máa ṣe. The same way Nigerians will decide one day. Samedo ó ti ń gúnyán fáráàlú, ó ń sebẹ̀ fún wọn, wọ́n ń jẹ, wọn ò yó. Ìjọ ọjọ́ kan làwọn ará Liberia parapọ̀, wọ́n gúnyán lẹ́bẹ́lẹ́bẹ́, wọ́n sebẹ̀ ràkàtà, wọ́n wá gbé ọbẹ̀ sí, wọ́n ló yá o, àmàlà ní Samedo bẹ̀rẹ̀ sí ní jẹ. Ṣèbí Samedo ò bóun lágbára ni, ó bìlì pé òun tó tán, ajá òun tó bá rí ìgbẹ́ á jẹ́ níjẹkújẹ. Àwọn ará Liberia wọ́n mú ajá Samedo, wọ́n mú wọnú soakaway, wọ́n ní kó bẹ̀rẹ̀ sí ní jẹ ìgbẹ́ soakaway. Ó rí ìgbẹ́ soakaway, ẹ̀rù bà. Samedo wò pé òun ní agbára, ẹlẹ́dẹ̀ òun kò sókùú tí ò lè jẹ. Àwọn aráàlú parapọ̀, wọ́n pé bíríkótó, wọ́n pé bíríkótó, ẹnu wọn kò lè Samedo lórí. Wọ́n mú ẹlẹ́dẹ̀ Samedo, wọ́n mú lọ sí mọ́ṣúárì, wọ́n ló kú ní ó yá bẹ̀rẹ̀ sí ní jẹ. Ìjọ ọjọ́ kan ń bọ̀ tí ẹ bá fi kú Samedo ṣàríkọ́gbọ́n, kẹyẹ ní àwọn èèyàn lára. Àwọn ará Liberia wọ́n so okùn mọ́ nǹkan ọmọkùnrin Samedo, ẹ pọ́nrán abẹ́ ohun tó fi ń ṣe ọmọkùnrin, okó díẹ̀, wọ́n so okùn mọ́, wọ́n fà á lọ̀lọ̀lọ̀lọ̀, wọ́n fà á nànànànà, wọ́n fún un ó ké tó, ó pariwo ha. Ẹni tó ti ń pàṣẹ, ó dẹni tó ń yọkun lójú, tó ń yọkun nímú láti bẹ̀bẹ̀ pé ìnira yìí pọ̀. Wọn ò filẹ̀, wọ́n mú pa ní, torí wọ́n ti mọ ohun tán fẹ́. Nigerians ò tí ì mọ ohun tán fẹ́ ni. Lẹ́yìn tí wọ́n sokùn mọ́ okó Samedo tán, wọ́n mú ọ̀bẹ, wọ́n bẹ́ okó ẹ̀ pẹ́ẹ́l ojú ayé ẹ̀. Instead tí nǹkan ọmọkùnrin ẹ̀ máa yọ omi jáde, ó bẹ̀rẹ̀ sí ní tọ ẹ̀jẹ̀. Wọn ò tí ì pa tán o. Ojú Samedo báyìí ni wọ́n ṣá gbogbo ẹsẹ̀, wọn ò pa pẹ̀lẹ́sẹ̀, wọ́n ṣá ẹsẹ̀ ẹ̀ kúrò ní ara ẹ̀. Gbogbo alárí fídíò yìí, ẹ̀rù bà mí ara mi. Kámi ìkùnyàn bí ẹni ìkun ẹran, kámi ìkùnyàn bí ẹni ìkun ẹran, òdìdí olórí ìlú o, àtúbọ̀tán lẹ́rí yẹn o. Lẹ́yìn eléyìí, wọ́n ní wọ́n so mẹ́yìn mọ́tò, wọ́n wà káàkiri gbogbo ìlú lóòyẹ̀, ẹran ara rẹ̀ bẹ̀rẹ̀ sí ní jẹ mọ́lẹ̀ káàkiri gbogbo ìlú Liberia. Nigerian leaders, Nigerian leaders, ǹjẹ́ ẹ ti ronú jọ̀kanjọ̀kan pé àwọn Nigerians náà lè dìde wọ́n ṣeré eléyìí fún yín? Oh, ah, èmi kẹ̀, mo lágbára, mo lóògùn, ẹ rówó ṣoògùn tó Samedo. 1980 to 1990, ìtàn Samedo kò lè kúrò nínú ìwé ìtàn ní Áfíríkà. Ìjọ títí yín bá dé, bó lẹ fẹ́ ságbà, bó lẹ fẹ́ sáwọ̀? Nígbà tí wọ́n bá gbé ọ̀bọ yín tí wọ́n lọ jù sínú aginjù ọ̀gẹ̀dẹ̀, bẹ́ẹ̀ ṣe wá ní bọ́ọ̀bù ṣe ní ọ̀gẹ̀dẹ̀ kó sá lọ, á jọ ṣe ojú ẹ̀yin àti àwọn aráàlú tẹ́ ń fìyà jẹ. Ó díjọ́ kan lé ní o tí Nigerians tó máa gbára wọn lọ́wọ́ ìjọba amúnisìn, ìjọba amúnilẹ́rú. Yorùbá Wuyì lórúkọ tèmi. Ẹ lọ kọ date ní sílẹ̀, January 24, 2023 la wà yìí. Ẹ bá mi share fídíò yìí fún àwọn èèyàn. Ẹni kan mú dání, tó bá dọ̀la, lẹ́yìn ọ̀la kan ní Yorùbá Wuyì sọ tiẹ̀, ó dẹ̀ wí bẹ́ẹ̀ o. Ẹ bá mi share fáwọn èèyàn. Ẹ like page mi, ẹ subscribe for more, ẹ lè tẹ notification button yín kalẹ̀ tí má ti ń drop video kẹ́ lè máa rí o. Thank you, God bless you. Gbogbo gbà ẹ jẹ́ a máa rántí kú Samuel Doe o. Ní ìrìnjò báyìí lọ, ẹ ṣeun.